Ní báyìí, ẹ jẹ́ ká lọ sí ìpele karùn-ún ní tí a pè ní ìpele ẹ̀dá alààyè tí ó jẹ́ organism level. Eléyìí ni àkójọpọ̀ gbogbo àwọn organ system ní àgọ́ ara yẹn tí ó parapọ̀, tí ó ń ṣiṣẹ́ fún ìgbésí ayé kan. Ní abẹ́ yìí ni àwa ènìyàn náà ní àti bára wa. Gbogbo àwọn èèyàn, gbogbo ẹ̀yà ara yìí, wọ́n parapọ̀, wọ́n ṣiṣẹ́ fún ìdúróṣinṣin ìgbésí ayé náà, bí àpẹẹrẹ èèyàn, bí àpẹẹrẹ ẹranko, bí àpẹẹrẹ àwọn ewé. Ìpele kẹfà ní tí ó kàn ní ìpele ìṣọ̀kan ẹ̀dá, èyí tó jẹ́ population level. Eléyìí, ìpele ìṣọ̀kan ẹ̀dá yìí, ó jẹ́ àkójọpọ̀ oríṣi ẹ̀yà èèyàn kan tí ó ń gbé àdúgbò kan ní àkókò kan. Bí a ṣe gbọ́dọ̀ ṣàlàyé oríṣi ẹ̀yà èèyàn kan, bí àpẹẹrẹ àkójọpọ̀ àwọn ènìyàn tí ó ń gbé ní Àkútè ní agogo 4. Ó gbọ́dọ̀ jẹ́ oríṣi ẹ̀yà kan ní àkókò kan àti ní ibì kan. Ìyẹn ní ìpele tí a pè ní ìṣọ̀kan ẹ̀dá, population level. Ìpele keje níbẹ̀ tó jẹ́ pé ìpele àkójọpọ̀, eléyìí ni a ń pè ní community. Eléyìí jẹ́ àgbéjọpọ̀. Population ni a pè ní àkójọpọ̀, ṣùgbọ́n community ni a pè ní àgbéjọpọ̀. Àgbéjọpọ̀ oríṣiríṣi ẹ̀yà ẹ̀yà, ó lè jẹ́ ẹ̀yà ẹranko pẹ̀lú ẹ̀yà ewé pẹ̀lú ẹ̀yà kòkòrò ní tí wọ́n ń gbé jọpọ̀ ní àyíká kan. Eléyìí ò nílò wípé à ń dárúkọ àkókò, ṣùgbọ́n bóyá bí àgbéjọpọ̀ àwọn ẹyẹ nínú igbó pẹ̀lú àwọn ewé nínú igbó pẹ̀lú àwọn kìnìún ní àyíká yẹn. Ní ibi tí à ń gbé pẹ̀dẹ̀rẹ́, ó lè jẹ́ àgbéjọpọ̀ àwọn ajá tó ń bá wa gbélé, kòkòrò tó ń bá wa gbélé, èèyàn tó ń bá wa gbélé, ẹyẹ tó ń bá wa gbé ní àyíká àti agbègbè náà.